Ìgbà tá à ń gbé Ṣàpọ́n nígbà yẹn, lára àwọn eégún tó popular ní Ìmọ̀ ní 404 wà. Wàá máa gbọ́ 404, 404, ọmọ kìlọ̀ tán gẹ́gẹ́gẹ́ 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 gẹ́gẹ́gẹ́. Eégún kan tún wà tó ń jẹ́ Láwáyì. Láwáyì wà níbo? Lára àwọn eégún tó lókìkí gan ní eégún 404. Bàbá, ẹ dárúkọ yín sà.
Orúkọ mi ni Sufianu Ayinde Akílọ̀tán 404, ọmọ Akílọ̀tán.
Àsìkò táwọn eégún tí yín bá ń jáde yẹn, mo mọ̀ pé àwọn eégún kan tún wà, wọ́n ní ẹ̀ kí ń pàdé ara yín, kí ló fà á?
Àwọn ọmọ bí agbára oníkálukú ṣe bó ṣe tó ni àti bí eégún oníkálukú ṣe lágbára tó. Tábàdẹ̀ pàdé ra wa, ìjọ̀gbọ́n máa ṣẹlẹ̀ gan. Oníkálukú àwọn tẹ̀ sí agbára ẹ̀rù kò dẹ̀ ń fẹ́ kéegun kan pàdé òun rárá rárá, àti kan fóun láàyè ìjọ kan ṣo yẹn. Eégún kan dẹ̀ wà tó ń sọ pé òun bá kan bọ̀dọ̀ owó òun wá bí 44 yẹn kan ló ń wọ̀ òun lọ sí àdúgbò ẹ̀.
Kí lórúkọ eégún náà?
Láwáì. Tí a bá dẹ̀ dé àdúgbò wọn, àwọn náà dẹ̀ mọ̀ pé tí irin bá kan ní ìkan tẹ̀ fún kan.
Ta ló sọ eégún yẹn ní 404?
Àwọn bàbá bàbá náà ni wọ́n sọ ní 404, agbára mẹ́rin mẹ́rin, nígbà tí wọ́n rí bó ṣe rí bó ṣe ń jáde.
Ọdún wo léégún yìí ti bẹ̀rẹ̀ sí jáde sà?
Ti lé ní 1962.
Àwọn bàbá yín ló bẹ̀rẹ̀ ní àbẹ́yìn?
Àwọn bàbá mi ni wọ́n bẹ̀rẹ̀, bọ̀ tí wọ́n gbé ní òkìkí tó yìí nígbà tí èmi wá bẹ̀rẹ̀ láti nǹkan bíi 1964.
Tó dẹ̀ sì lórúkọ dàsìkò yìí.
Ó máa jáde lóṣù tó ń bọ̀ báyìí.
Oṣù tó ń bọ̀ ni.
27. Bẹ́ẹ̀.
Kí ni ìjẹ́ pàtàkì pé eégún ń jáde ládùúgbò sà?
Àǹfààní tó ń mú bá gbègbè ni pé gbogbo àwọn ọmọdé máa wá láti pé kí wọ́n lè rí eégún yẹn àti àwọn àgbàlagbà náà láti wá gbàdúrà lẹ́nu ẹ̀. Àdúrà tó bá dẹ̀ ṣe fún wọn kó tó tó ọdún tó ń bọ̀, àdúrà yẹn máa mọ́ wọn.
Tí eégún yẹn bá jáde bàbá, wọ́n máa ń lùlù kan gan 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 gàngàn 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 gàngàn. Kí ló ń sọ?
Ẹ ṣe ohun kan tó ń sọ, jíjáde tó jáde yìí o, àwọn bọ́ọ̀sì tó ń tẹ̀lé lẹ́yìn tí tẹlifíṣàn ẹgbẹ́ yẹn, eégún tó ń lù lẹ́yìn ẹ̀, eégún àgókò ni Adébáyọ̀ má wọ bàtà, ó dẹ̀ ti kú.
Wọ́n ní eégún kan wà ní àgọ́ òkò tó ń jẹ́ Adébáyọ̀ má wọ bàtà, ṣùgbọ́n ní Ìmọ̀ wọ́n ní eégún kan tó ń pè ní 404. Ní Ìgbórè wọ́n ní eégún kan tó ń jẹ́ Láwáyì. Bàbá, ẹ dárúkọ àwọn eégún tó popular gbogbo ìgbà tí 404 ti ń mìlú.
Àwọn eégún tó wọ́n máa ń jáde tó jẹ́ pé àwọn náà ní òkìkí bí àwọn náà ṣe ní òkìkí, ó bẹ̀rẹ̀ láti ibi irú Láwáyì yẹn náà, má wọ bàtà yẹn náà, Abógundé lágọ̀ọ́kà, Ọlálékan nítòkò, wọ́n máa ń jáde. Ó tún kù ọmọ wa kan, òun náà ti kú sí, Àṣàfà. Àṣàfà ní orúkọ ẹ̀ ní àwọn eégún tó ní agbára tí wọ́n tún gbajúmọ̀ bẹ́ẹ̀ yẹn lóríṣiríṣi.
Ó dáa, nínú gbogbo eégún tó ń jáde ní Abẹ́òkúta, eégún wo ni 404 lè pàdé tí 404 máa sá padà?
Ọlọ́run ti bá wa ṣe, ọdún wa òun papọ̀ torí pé bóyá ní 44 ṣe ó lè ṣàfikún kan nígboro Ẹ̀gbá yìí. Táìmù tí 44 bá máa jáde kò ní bọ́ sí àsìkò tẹlòmíì.
Ìgbà tégún tí ń jáde kò wá tí ì sí kéèsì ọlọ́pàá kankan.
Kéèsì ọlọ́pàá tó wà ní kéèsì eégún tí mò ń bá jà tá a bà gbogbo ilé wọn jẹ́, wọ́n kó wa lọ sóléwé ìran.
Ọdún wo nìyẹn?
Ó ti ń lọ bíi 16 sìn tí ìjà yẹn ṣẹlẹ̀ ní Ìgbórè tí wọ́n bà gbogbo ilé Láwáyì yẹn jẹ́. Àwọn náà lọ fi ọlọ́pàá mú wa, a dẹ̀ lọ bá wọn. Àwọn ọlọ́jẹ̀ dẹ̀ parí ẹ̀ pé kì í ṣe ọ̀rọ̀ táwọn ọlọ́jẹ̀ lè, àwọn táwọn ọlọ́pàá lè dá sí. Ọ̀dọ̀ lọ́jọ́ tèmi àti di ọ̀rẹ́ gan.
Ìgbà Àyìnlá Ọmọwúrà, Àyìnlá Ọmọwúrà àti wòran eégún yín rí?
Dáadáa, àwọn wílàpà aládò látẹ̀kọ̀, òun ni ẹ̀gbọ́n mi tó ń wá tó wá ń dúró pa tèmi gan.
Sìkìsìkì ojú kókó, sìkìsìkì ojú kókó, bó bá máa jàmàlà aṣojú àánú, tó bá jẹun tán ó yá dọ̀tá ẹ̀.
Ṣìkìṣìkì ṣojú kóńkó, ọmọ akílọ̀ tán, tó bá máa jàmàlà aṣojú àánú, bó bá jẹun tán.
Agbára Elédùmarè a máa rí ṣe, a máa lọ síwájú. Ìjì ńlá máa gbé wọn báyìí o. Gbogbo ibikíbi tí wọ́n bá ń lọ, a máa dé láyọ̀. Lágbára tó nílé ayé.